Ẹ̀yin olólùfẹ́ fíìmù Ìbáṣepọ̀, ẹ wò ó, fíìmù yìí dùn púpọ̀ débi pé ó kọ́ni lọ́gbọ́n, kódà ó kọjá àfẹnuròyìn. Lákọ̀ọ́kọ́, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Ìbáṣepọ̀, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìbáṣepọ̀ yìí. A ó sì send part two fíìmù Ìbáṣepọ̀ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí á tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìbáṣepọ̀ yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Ọdúnládé Adékọ́lá nínú fíìmù yìí, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Yétúndé Àlàbí nínú fíìmù yìí. Ẹ wò ó, mo nífẹ̀ẹ́ Túndé Adérìnóyè, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Níkẹ́ Hamzat nínú fíìmù Ìbáṣepọ̀ yìí. Àmọ́ tẹ́yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Ìbáṣepọ̀, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Ìbáṣepọ̀ yìí. A ó sì send apá kejì fíìmù Ìbáṣepọ̀ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo part two fíìmù Ìbáṣepọ̀, ẹ tẹ subscribe button, ẹ like, kí ẹ sì comment òṣèré tẹ́ bá nífẹ̀ẹ́ sí jù àti ipa tí wọ́n kó nínú fíìmù Ìbáṣepọ̀ yìí, kí ẹ sì sọ ọgbọ́n tí fíìmù Ìbáṣepọ̀ yìí kọ́ wa. A ó sì send part two fíìmù Ìbáṣepọ̀ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ire o, ire ni ojú owó rí. Ó dàbọ̀.